Mẹ́ta, ó mọ̀ tọ́jọ́ mẹ́ta. Ẹ mọ̀lẹ́ ojú yóò mọ̀ ní rí ibi. Ẹ sì kú dédé àsìkò ìbò kú ní nira fún wa. Èmi ìyá kọ́ bẹ́ẹ̀ mo dé bí mo ṣe ń dé. Ìmúròyè ni ò jẹ́ rí mi. Ṣé mo wí fún yín pé wọ́n joyè? Básìkò oyè, oyè súnmọ́ kẹ̀kẹ̀kẹ́ ó fẹ́ kàn yín la. Àsìkò oyè fẹ́ẹ̀ tó. Mo á ní ẹ dákun, ọ̀rẹ́ mi kan ni o, bọ̀dá mi náà sì ni, bọ̀dá Múyìwá. Ọ̀nà sọ̀tọ̀ kan létí mi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Mo bá wò pé kò ní dáa kí n gbọ́rù nǹkan bá wọn, kí n mọ́ wí fún ẹ̀yin ará ilé, torí èmi rẹ̀ kọ́kọ́ nu rẹ̀. Bọ̀dá mi iná pa ìtàn bí wọ́n ti ń sọ̀rọ̀ ǹjọ́ náà. Ná bá ní ìlú Dùgbẹ̀dùgbẹ̀, wọ́n ní àgbẹ̀ kan bẹ́ẹ̀nbẹ́ẹ̀. Làgbẹ̀ bá wá takú, ló bá kẹ́ takú kalẹ̀ ní oko rẹ̀. Takú yìí, kí là ń fi takú mú? Àwọn kò tún mọ tí ń jẹ́ takú pàkúté. Ẹ tún lẹ́ẹ̀ mọ tí ń jẹ́ pàkúté. Ẹ ti rí báwọn. Pàkúté. Eku la máa fi mú nílẹ̀ wa ń bí eku ni. Ńgbà àgbẹ̀ kẹ́ tàkúté inú oko rẹ̀ pé kó jọ̀ọ́ o, kó rè bó mú eku tí ń dààmú oko òun, nítorí lójú àgbẹ̀ eku ń dààmú rẹ̀ ni. Ńgbà eku ṣe alábàápàdé tàkúté tán dẹ inú oko, ó mọ̀ pé torí tòun náà ṣe dẹ. Lẹ́kú bá gbọ́nà lórí ilé ọ̀rẹ́ rẹ̀, adìẹ. Ló bá wí fádìẹ pé, ọ̀rẹ́ mi adìẹ, ó gbà mí o. Wọ́n ti kẹ́ tàkúté lẹ̀ nítorí tèmi, ó sì mọ̀ pé mi ni pàkúté mọ́ mú. Dákun, kí la ṣe? Ládìẹ bá ní ṣé nǹkan ò sí ọ? Ó ṣe ní á ṣe, àbí tọ́ ṣe? Pàkúté tán dẹ kalẹ̀ torí eku ni, kì í ṣe torí adìẹ. Sọ́sọ́ fún ẹ pé pàkúté adìẹ náà dẹ ni, pàkúté eku náà dẹ kalẹ̀. Kókó bí ṣe ṣe, lẹ́kú bá ní ọ̀rẹ́ mi dákun, gbà mí ń gbẹ́ òjò, kémi náà lè gbà ń gbẹ́ ẹ̀rùn. Ládìẹ bá ní dákun kó rádaràda ò sí ẹ kó wájú mi, kí ló kàn mí? Ṣebí tí ẹni lọ́mọ dáràn kì í sáà ṣe tèmi, kò sáà. Lẹ́kú bá wò pé kí àlá wá sí ọ̀rẹ́ tímọ́tímọ́ mi ló já mi kulẹ̀, ló bá ló dà. Mo rántí ọ̀rẹ́ kan, òun tóbi dáadáa, màálù ló kọ rẹ̀, ló bá gbalé màálù lọ. Ló bá ní màálù, mọ̀ ṣàánú mi, wọ́n mọ̀ dẹ tàkúté kalẹ̀ fún mi, mọ́mọ́ jẹ́ ó mú mi. Kí ló ṣe sọ pé wọ́n sanra dáadáa, ó tóbi. Dákun, kí ló ṣe fún mi? Ọ̀rẹ́ mi ni màálù bá ní, ṣé nǹkan ọ̀rọ̀ lù ọ́? Ṣé nǹkan ọmọ jẹun lórí rẹ̀? Sórí rẹ̀ ọ̀fà fúlọ́ọ̀tì. Ẹ ṣé wọ́n sọ fún ọ pé màálù náà dẹ tàkúté kalẹ̀ fún ni àbádìẹ? Ẹ ìwọ tán dẹ kalẹ̀ fún náà ni oore kónú ẹ. Lẹ́kú bá ní dákun, ó mọ̀ pé ọ̀rẹ́ tímọ́tímọ́ ni wá. Dákun, ó mọ̀ pé nílùú dùgbẹ̀dùgbẹ̀ yìí, gbogbo wa náà la jọ ń ṣe nǹkan papọ̀ lóní rárá o. Ó lọ yanjú ìṣòro ayé rẹ fúnra ara rẹ náà ni. Lẹ́kú bá wò pé kí ni kóun ṣe o. Lẹ́kú bá ní jẹ́ ń ṣera mi mọ́lé fọjọ́ mẹ́ta, má jẹ́ ń lọ ọ̀tá. Ńgbà ó dọjọ́ kejì, ìyàwó àgbẹ̀ bá lóko. Ńgbà ìyàwó àgbẹ̀ dóko, ó bá gbọ́ tí ibì kan ń dàrú. Òun ò sì mọ̀ pé ọkọ òun tẹ́ ó kẹ́ pàkúté kalẹ̀ féku. Ní sàǹgbọ́n tí nǹkan ń dàrú gbùrùgbùrùgbùrù nínú igbó ńgbẹ́, ǹjẹ́ a yọjú sí i? Kí ni ń da igbó láàmú? Ńgbà tí ó débẹ̀, àṣé ejò ló ti kó sẹ́nu pàkúté tá a dẹ kalẹ̀ fún eku. Ǹjẹ́ kí ìyàwó àgbẹ̀ ó débẹ̀ pé kí ló ṣẹlẹ̀, béjò ṣe san ìyàwó àgbẹ̀.
Jésù!
Ẹ sì mọ̀ pé òun nìkan níbẹ̀ lóko, ní bá ń japoró, ní ń japoró okú, ó kẹni tí ó gbà. Ibi tí ń japoró lẹ́ni àwọn kan ti dóko, ní wọ́n bá gbé ìyàwó àgbẹ̀, ó bá di ilé àwọn tí yóò tọ́jú rẹ̀. Ńgbà ń délé àwọn tí yóò tọ́jú rẹ̀ ní à pé oró ẹyin, oró ejò ń ti wọ̀ lára o, wọ́n nílò adìẹ.
She what?
Kan ì ṣe ìtọ́jú rẹ̀. Adìẹ, àbí adìẹ wa pé méjì ní adìẹ ò pé méjì, ẹyọ kan náà ni. Adìẹ tí eku rẹ̀ bá ń yọ sí pé kó dákun jáwọn yanjú tàkúté, adìẹ ọ̀nà ni ó lọ mú, ọba má díẹ̀. Wọ́n bá ṣe ìtọ́jú ìyàwó àgbẹ̀. Ńgbà fi adìẹ ṣe ìtọ́jú ìyàwó àgbẹ̀, láì fọ̀rọ̀gùn, ẹ̀pa òbóró, ìyàwó àgbẹ̀ kú o. Ìyàwó àgbẹ̀ kú, ó kú, ó sì dàgbẹ̀. Ṣùgbọ́n adìẹ, wọ́n ti lọ adìẹ, wọ́n ti fi ṣe ètùtù. Ńgbà ìyàwó àgbẹ̀ kú, ó ṣáà di dandan kán sòkú. Ná bá ní ẹ dákun, á sòkú kí la wá pa báyìí táì sòkú. Ná bá ní ẹ dákun, màálù ló tóbi dáadáa tí ó ka gbogbo aráàlú. Màálù náà ni ẹ jẹ́ á rè mú, ká fi màálù ṣe ìnáwó òkú. Ná bá tún náwó gán màálù, wọ́n ṣe mú un. Eléyìí ló wá kọ́ àgbẹ̀ lọ́gbọ́n pé òun ò ní dẹ tàkúté kalẹ̀ nínú oko wọn. Ẹ̀bẹ̀ yẹn èèyàn wà pé à, nígbà tó ní ìyá ọdún kan fẹ́ tún dorí kọ. Sórí wọn wá ní kínní, ẹ jẹ́ á jọ gbé tọ́ ọ ní ọ̀kan. Sórí ńgbà gudugbẹ̀ rẹ̀ bá já, orí gbogbo wa ni ó jẹ́ ọjà sí o. Ẹ̀n, nílé ìwé tó wà, wọ́n ní ẹ jẹ́ á jọ gbárùkù ti kínní, ọyọ̀ ẹ, ọ̀sẹ̀ sẹ́yìn, oníkọ̀ọ̀kan. Sórí ńgbà ọba kan ọ̀, bí màálù bá kan yẹn ni o.
Ní orílẹ̀-èdè tó wà, wọ́n ní gbogbo yín o, ẹ lè gbélé yìí o, ẹ lè gbélé yìí o, ètò oyè jíjẹ lẹ́yìn níbọ̀ yìí. Bọ́ta ìwọ náà mọ́mọ oyè tó o bá fẹ́ kọ́ ọ ṣe oníkòsí tọkọ ọjọ́ nù yàrá. Sórí ńgbà táwọn dọ̀dọ̀ mú tó bá dolórí, ẹ tẹ́ ẹ fa èmi ìyá kọ́fẹ́ kalẹ̀ kí n dolórí. Táwọn dọ̀dọ̀ mú bá dolórí yín, tí wọ́n ń darí yín, tí wọ́n ń darí yín bó ṣe wù yín, ìgbà náà ló tó mọ̀ pé nílùú dùgbẹ̀dùgbẹ̀ ibi ṣe ń kú yìí kọ́mọ́ jàlé a lórí o. Ìwọ̀nba ọ̀rọ̀ mo ní sọ. Ọkọ àti ìyàwó nu ilé náà, ó ní ẹ̀sẹ̀ bí ìyàwó rẹ̀ ló jẹ gbèsè kọ̀ọ̀kan. Nígbà bá wá lu aago lé ọ lórí, ẹ mọ̀ bẹ́ẹ̀ sí ni. Ìwọ ìyàwó náà tó ní à kí lọ́kàn mi, bó bá ṣe wọkọ̀ mi kórè rẹ̀, ńgbò bá ká ìsàn tó wá kó bọ́ ńlé, ẹ jẹ́ mọ̀ bẹ́ẹ̀ sì mọ̀ ràn. Ọmọ tó pa tìṣẹ́jọ́ kan tó ní kọ̀ọ̀kan, dùgbẹ́dùgbẹ́ ní o, má jẹ́ ò jábọ́ lé ọ lórí. Ẹ̀yin ẹ̀kọ́ tí mo ní mú wá fún ìyá fún yín nù látọ̀dọ̀ ìyá Kọ́fẹ́. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ àmọ́ ríra wa bá, ẹ̀yin ní ìmọ̀ dé bá, ẹ ṣáà ń jẹ àlùbọ́sà. Àlùbọ́sà dáa láà bó ṣe yẹ kọ́ wọ́n lásìkò ìgbẹ́ mọ̀ jẹ àlùbọ́sà. Àlùbọ́sà dáa láà yóò dáa fún èmi ìyá Kọ́fẹ́ náà ni. Ẹ rí bá ti ṣe o, ọ̀nà yín ò ní dí o, ojú ò ní tì yín o, wọ́n mọ̀ rí yín bá, ó dàbọ̀.